Uh-huh. Silos on the beat. This is your number one ambassador to the one. In another style. Let's go there.
Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn rẹ̀? Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn rẹ̀? Èsì, àyàfọ́lọ́ nìkan ni. Ẹ má dé sí, àyàfọ́lọ́ nìkan ni. Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn rẹ̀? Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn rẹ̀? Èsì, àyàfọ́lọ́ nìkan ni. Ẹ má dé sí, àyàfọ́lọ́ nìkan ni.
Ọmọ wo sùn obi, ọmọ wo sùn omi, àní wo sùn obi o, ọmọ wo sùn omi. À ń bára wa rìn láyé o, a ò mọ̀nú ara wa. À ń bára wa rìn láyé, a ò mọ̀nú ara wa. Ó níkùn ló mọ̀ ká, ọ̀rẹ́ mi ṣe rere. Àló níkùn ló mọ̀ ká sá, ọ̀rẹ́ mi ṣe rere. Àyàtọ̀ kan para wọn, olólùfẹ́ náà jẹ́. Bàbá ń kọ́ ọmọ ẹ̀, ìyẹn nítorí owó. Ó níkùn ló mọ̀ ká, ọ̀rẹ́ mi ṣe rere. Àló níkùn ló mọ̀ ká, ọ̀rẹ́ mi ṣe rere. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ń para wọn nítorí abo. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ń ṣára wọn, ìyẹn nítorí obìnrin. Àní oníkùn ló mọ̀ ká o, ọ̀rẹ́ mi ṣe rere. Oníkùn ló mọ̀ ká, ọ̀rẹ́ mi ṣe rere.
Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn rẹ̀? Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn ibi? Èsì, àyàfọ́lọ́ nìkan ni. Ẹ má tẹ̀sí, àyàfọ́lọ́ nìkan ni. Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn rẹ̀? Ọ̀rẹ́ fìdíkà, ta ló mẹ́niyàn ibi? Èsì, àyàfọ́lọ́ nìkan ni. Ẹ má tẹ̀sí, àyàfọ́lọ́ nìkan ni.
Wo Dùgbẹ́ ṣá ló ń pèdè o, Dùgbẹ́ ṣá ló ń kọrin. Dùgbẹ́ ṣá ló ń pèdè o, Dùgbẹ́ ṣá ló ń sọ̀rọ̀. Ẹ wá wọ ọmọdé yìí, bó ṣe ń kọrin fọmọdé ló ń kọrin fàgbàlagbà o. Dùgbẹ́ ṣá ló ń pèdè. Èmi Dùgbẹ́ wá ọmọlábàmí jí mi.